Èyí lohun táwọn akọ́ṣẹ́mọṣẹ́ nọ́ọ̀sì àti agbẹ̀bí gbọ́dọ̀ ṣe kí wọ́n tóó lè jápa lọ sílùú òyìnbó. Àwọn aláṣẹ ẹgbẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ nọ́ọ̀sì alábẹ́rẹ́ àti agbẹ̀bí lórílẹ̀‐èdè yìí, The Nursing and Midwifery Council of Nigeria (NMCN), ti sọ pé ó kéré tán àwọn nọ́ọ̀sì àti agbẹ̀bí tó bá ti kàwé gboyè tán gbọ́dọ̀ fi ọdún 2 ṣiṣẹ́ lórílẹ̀‐èdè yìí nígbàrà tí wọ́n bá ti fún wọn níwèé àṣẹ wọn kí wọ́n tó lè lọ́ọ́ máa fi ṣiṣẹ́ lókè òkun. Dókítà Farouk Umar Abubakar, tí í ṣe akọ̀wé àgbà fún ẹgbẹ́ NMCN, ló fi ọ̀rọ̀ náà síta lórúkọ ẹgbẹ́ pé kí nọ́ọ̀sì yòówù tó lè gbé ìgbésẹ̀ pé òun fẹ́ fi ilẹ̀ Nàìjíríà sílẹ̀ láti lọ́ọ́ máa ṣiṣẹ́ nílẹ̀ òkèèrè, irúfẹ́ nọ́ọ̀sì bẹ́ẹ̀ ti gbọ́dọ̀ kọ́kọ́ fi ìwé ẹ̀rí rẹ̀ ṣiṣẹ́ fún ọdún 2 gbáko nílẹ̀ yìí ná kó tó lè lọ. Bákan náà ni wọn yóò tún béèrè fún lẹ́tà tí yóò sọ bí irú ẹni bẹ́ẹ̀ bá jẹ́ ọmọlúàbí lọ́dọ̀ ọ̀gá àgbà ibi tó bá ti ń ṣiṣẹ́ àti níléèwé gíga tó ti kẹ́kọ̀ọ́ gboyè. Lára àlàkalẹ̀ òfin tuntun yìí tún ni pé owó yòówù tí nọ́ọ̀sì tó bá fẹ́ lọ máa ṣiṣẹ́ lókè òkun bá san sí orí ìtàkùn ayélujára ẹgbẹ́ àwọn nọ́ọ̀sì ilẹ̀ òkèèrè àti èyí tí wọn yóò fi ṣe gbogbo àyẹ̀wò fínífíní láti lè sọ bóyá onítọ̀hún kájú ẹ̀ kò ní jẹ́ dídá padà mọ́, kódà tí wọn kò bá padà jan ìforúkọsílẹ̀ bẹ́ẹ̀ ló ń tẹ̀ fún un. Àlàkalẹ̀ òfin tuntun tí wọ́n ní yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 ní oṣù kẹta ọdún yìí ni wọ́n tún fi tó àwọn nọ́ọ̀sì tó bá fẹ́ bẹ̀rẹ̀ ìforúkọsílẹ̀ tiwọn létí pé ètò àyẹ̀wò láti ọ̀dọ̀ aláṣẹ yóò gbà tó oṣù 6 ó kéré tán. Wọ́n wáá fi àwọn èèyàn tó ti sanwó ìforúkọsílẹ̀ àti àyẹ̀wò kí òfin tuntun yìí tó jáde lọ́kàn balẹ̀ láti má ṣe mikàn nítorí kò bá àwọn wí. Bẹ́ẹ̀ ni wọ́n rọ olórí ẹ̀ka tọ́rọ̀ kàn nílé ìwòsàn, iléèwé tàbí ẹ̀ka ètò ìlera gbogbo láti fọn rere ọ̀rọ̀ náà kí wọ́n sì lẹ̀ mọ́ ibi gbogbo níbi iṣẹ́ àti iléèwé wọn kí àwọn nọ́ọ̀sì àtàwọn agbẹ̀bí tọ́rọ̀ náà bá wí lè mọ bó ṣe ń lọ lásìkò yìí. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.